Ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Ìbẹ̀rù Olúwa òun ni ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ọmọ akíyẹ fún ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì nínú ilé, nínú ìjọ, láàrin ìlú, lórílẹ̀‐èdè. Ìbẹ̀rù Olúwa òun ni ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ọmọ akíyẹ fún ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Abrahamu bẹ̀rù Olúwa, a ní kó fi Ísákì rúbọ. Kò gbólúwa lẹ́nu, áńgẹ́lì Olúwa ló yọ sí tó fàgbò rọ́pò ọmọ rẹ̀. Abrahamu bẹ̀rù Olúwa, a ní kó fi Ísákì rúbọ. Kò mà gbólúwa lẹ́nu, áńgẹ́lì Olúwa ló yọ sí tó fàgbò rọ́pò ọmọ rẹ̀. Ìbẹ̀rù Olúwa.
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Jóòbù bẹ̀rù Olúwa, a dá ìkólọ ẹ̀ padà fún. Jóòbù bẹ̀rù Olúwa, a dá ìkólọ ẹ̀ padà. Ayé ẹ̀ bẹ̀rù Olúwa, ọ̀rẹ́ mi bẹ̀rù Olúwa, kájíjọ bẹ̀rù Olúwa ooo, káyé wa kó lè dá. Ìbẹ̀rù Olúwa.
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Olúwa.
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Bẹ̀rù Olúwa.
Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Ẹ mọ̀ tún káàbọ̀ sórí ètò wa lónìí. Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ẹ̀. The fear of the Lord is the beginning of wisdom. Bẹ́ẹ̀ ni bóyá lọ nìyẹn. Ta ló kọrin yẹn? Ta la kọ́ sí? Níbo náà ti kọ́? Ẹ tó kọrin yẹn wà lórí ètò. Mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò yín ni. Ṣọwọ́nyá tún rèé o. Ṣọwọ́nyá rèé láti Dayo Agboola Radio TV. Mo ní bàbá ló ń ta digital studio láti beam live to the world. Ẹ gbọ́, Baltimore láti ń tàn káàkiri àgbáláyé. Maryland ní state tá a wà o lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Mo láwọn èèyàn wa lọ́tún lọ́sì, wọ́n ti wọlé. Àwọn èèyàn tán wọlé lórí Facebook àlejò wa gan-an wọn ló ń kà, wọ́n ti wọlé lọ́tún lọ́sì. Ọlárẹ̀wájú Ọlágbèmí, mo kí yín o, ẹ kú àbọ̀. Stanley Oris, mo kẹ́yìn náà. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ kú àbọ̀. Olórí Ayọ̀ọ́ba, gbogbo yín mo kí o. Fídíò yín pọ̀sì àlejò wa, ẹ tún bá wa tẹ̀ sí resume. Ẹ lónìí, àlejò wa tá a gbé wá, ẹ wò ó, olórin lúmọ̀ọ́ká ni wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà wọ́n ti mọ̀ wọ́n ká l'Amẹ́ríkà ń bí. Sùnbọ̀ Akitì, ọmọ wọn nílé Balógun, mo rí yín o. Veronica Johnson, ẹ kú àbọ̀. Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní hello, happy first Friday in the month of November. Túndé Tájú Oṣó Fìtílà, Túndé Fìtílà, òyìnbó olórin, bóò ni?
Ẹ kú àbọ̀ lórí ètò. Adéròyà yẹn rèé o, ẹ wọ́n ti wà lórí ètò. Ǹjẹ́ ẹ rí orúkọ àwọn èèyàn yín tó wà lórí ètò? Ǹjẹ́ ẹ rí orúkọ ẹnìkankan nu wọn? Ẹ lè rí ẹ lo gíláṣìsì ọ̀nà jìn. Ọ̀dà ẹ ayé èèyàn wá tẹ̀ ń wọlé lórí péèjì àlejò wa, mo kí yín, ẹ káàbọ̀. Túnjẹ́ Tájú Oṣó làwọn ní ẹ̀gbọ́n mi tó ṣùọ̀, mo rí yín. Bàbá ló ń sá ẹ mà tún kú àlejò àwánu àwánu. Ẹ wo àlejò wa, Túnbọ̀ Akitì ẹ̀ mo jẹ́rìí. Wọ́n ní today live at KOF, ẹ mọ̀ wọ́rí, gbogbo ẹ̀ la máa ṣe announcement ẹ̀. Ẹ fi bẹ́ẹ̀ lè bá gbé pò.
Àwọn tèmi lọ́nà náà ti jọ ẹ̀.
Wọ́n ti gbórí wọlé.
Nílé owó la bí.
Èyá, àwọn tí London ti wọlé.
London ti wọlé.
Mo ní ẹbí bẹ́ẹ̀ lè bá gbé pò, tó bá wù ú kó forí ko, tó bá wù ú kó bẹnu ẹ̀ ko, ẹ̀yin ẹ má wọ́rí. A máa ṣe ètò tòní, ó máa ṣá prápra, ó máa látàbọ̀gì. Ẹ̀yin kó tó di pé mo kán lu ọgbà mi ètò, ẹ jẹ́ gbọ́ orin àlejò wa díẹ̀ náà ń bọ̀.
Máa kọrin tuntun sí wọ́n fi Olúwa ọmọ tó yẹ tó. Àwọn tí Nàìjíríà gan ti àwọn tí New York. Bóyá máa kọrin kọrin, máa kọrin kọrin, wọ́n kọrin kọrin, ọba olóore. Kọrin sólúwa.
Alright, Dayọ̀ Agboola Radio TV náà lẹ́wà o. Ẹ jẹ́ kán lu agbami ètò. Àlejò wa, bàbá wa, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò wa.
Ẹ kú lé o, ṣàlàáfíà làbáyé o.
Àlàáfíà lẹ bá wa o, ẹ bá gbóhùn sókè, ẹ jẹ́ kóhùn yẹn ó kí dáadáa.
Ṣàlàáfíà làbáyé.
Ó ti ń dẹ̀ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀.
Ẹ kúlé l'Amẹ́ríkà, ẹ kúlé Maryland o, ẹ kúlé ní Baltimore.
Ẹ kí àwọn tí yín ní UK, ẹ kí àwọn tí yín Nàìjíríà.
Ẹ̀yin Ẹ̀yin tèmi ní Nàìjíríà, mo kí yín o, ọmọ yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, bàbá yín, ọkù yín, Prince Adéroyà náà ni o, the Lord of Miliki. Ìbẹ̀rù Olúwa nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n, ẹ ṣé gan ni o.
Òun lẹ gbọ́ yẹn o, òun lẹ gbọ́ yẹn. Latifat Jùmọ̀kẹ́ Yusuf, borí yín o. Ẹ kú àbọ̀ olórí ayaba amúlẹ́yìn náà. Kìíní yẹn tún ti sá kúrò láìfù, ó ń bínú. Bàbá wa, bóyá kẹ́ ẹ tún dọ́gbọ́n tẹ́ ẹ scroll ẹ lọ sókè, ẹ kàn scroll. Ẹ ó ti bínú nìyẹn, tàbí bóyá kẹ́ ẹ tún bẹ̀rẹ̀, kẹ́ ẹ tún tún mú. Ẹ̀rọ àmọ́ ṣe díẹ̀ díẹ̀.
Tẹ̀gànkọ́ tẹ̀gànkọ́ rárá o. Àwa ló lòdì o. Àní
Ẹlẹ́ẹ̀kan ẹ̀fílẹ̀ ẹ̀fẹ̀ ẹ̀fẹ̀ àfilẹ̀.
Àwa ló lòdì o. Royal music, àwa ló lòdì o. Gúdúgúdú kì í ṣe pé òdòdó.
Ẹ máa make sure pé wà ní ṣọ́ọ̀tì yẹn ni pé
Iṣẹ́ mi ni ọ̀rọ̀ mi ní.
ẹ máa dúró sínú ṣọ́ọ̀tì yẹn.
Ọmọ akínyẹn tún ọmọ ológun ìjẹ òun. Ìkòkò tuntun àrúgbó nǹkan. Ó bá nínú jẹkànjẹkàn, àsùpá ló máa kọ́kọ́ yó. Bíṣọ̀pù ló kàn ń bí aláàgbà. Òde ilé ìmọ̀jà lọ́gbọ̀n. Ọmọ kó wa ọmọ tagbáta. Ọmọ yan ẹ̀. Ọmọ ọba rìn ilẹ̀ mú títí títí. Àwa ló lóde. Àwa ló lóde.
Ẹ má bínú sí wa o. À ń ṣe adjustment kan lára àwọn machine wa ni, ẹ má bínú, ẹ wò ó. Tá a bá ti ní machine tó pọ̀ tá a fi ń ṣiṣẹ́ bá wọn, wọ́n máa ń yarí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ìyún ò fẹ́ lọ́ntì ẹni, ó lóun ò fẹ́ gbà. Bámidélé Fálùsì, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa, ẹ wò ó.
Tẹnukọ́
Ẹ tí ò bá ti dáhùn bàbá wa, ẹ filẹ̀, a máa líǹkì látòrí eléyìí. Ẹ ó dáa, ó dáa, ó dáa. Ẹ ti gbọ́ tẹ́nìkan tó ń kọrin. Ẹ fúnra yín náà lẹ́sọ̀ bó ṣe jẹ́. Bàbá wa, ẹ dákun, ẹ bá wa sọ gbogbo orúkọ yín tẹ̀ ń jẹ́ fún àwọn èèyàn wa tán wò yín lé.
Orúkọ mi ni Prince Ọmọọba Adéolúwa Emmanuel Akínyẹ̀tún.
Bàbá wa, ìbéèrè ló fẹ́ béèrè ni pé ọ̀pọ̀lọpọ̀ olórin wọ́n máa pera wọn ní prince, wọ́n máa pera wọn lọ́mọ ọba. Ṣọ́mọ ọba lẹ́yìn tòótọ́ àbí nǹkan tó fi síwájú orí yín? Nítorí ẹnìkan ní àwọn General Kollington Àyìnlá wọn ẹ̀dẹ́ general.
Ọmọọba ni mí.
Ẹ ọba ìlú wo?
Bẹ́ẹ̀ni, l'Abẹ́òkúta náà ni.
Ọmọ ọba Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ni, ìdílé tó ń jẹ Aláké ni.
Tó ń jẹ Aláké l'Abẹ́òkúta.
Àwa ni ará ìrò ọmọọba aláìrin, ìdílé Aláké lípẹ̀dé Aláké àná.
Lípẹ̀dé àná.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ lẹ́yìn ti wá.
Láti bí ìyá mi nìyẹn, bẹ́ẹ̀ni.
Òun lẹ́gbọ́n yẹn o, wọ́n lọ́mọ ọba ìdílé tó ń jọba l'Abẹ́òkúta lẹ́gbàá ó làwọn. Bàbá wa, gbogbo ẹlẹ́bùn ẹ bèrè yẹn máa sọ́lẹ̀ kan náà ni wọ́n ní ẹbí wo lẹ ti wá, ìlú wo lẹ ti wá, ìpínlẹ̀ wo lẹ ti wá, orílẹ̀-èdè wo lẹ ti wá? Ẹ bá wa kó mẹ́rẹ̀ẹ̀rin pọ̀.
Ẹbí tí mo ti wá, ẹbí Akínyẹ̀tún.
Akínyẹ̀tún.
Ẹbí Àbátàn.
Ẹbí Àbátàn.
Láti ìlú Abẹ́òkúta.
Láti ìlú Abẹ́òkúta.
Ogun State, Nigeria.
Ogun State, Nigeria. Ẹ rí i pé wọ́n ti kọ́ gbogbo ẹ̀ tán. Ẹbí Akínyẹ̀tún, ẹbí Àbátàn láti Abẹ́òkúta, Ogun State, Nigeria.
Ọmọ ológbòje o. Bẹ́ẹ̀ ni, orò ń ké ojú rẹ̀ mì. Ọmọ mámu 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 tèmi wà.
Òun lẹ́gbọ́n yẹn o.
Níjì o.
Wọ́n ní ọmọ ológbèje o, òjò ké orí ẹ̀mí.
Orò ń ké, orò ń ké.
Orò ké ojú ẹ̀mí.
Ojú rẹ̀ mì.
Ó dá bàbá wa, wọ́n ní kábẹ̀rẹ̀ lọ́wọ́ yín pé ẹ tó bí ọmọ ọdún mélòó o? Torí bẹ́ẹ̀ yẹn máa ń wojú yín bí ọmọ 20 ọdún ni yín. Wọ́n lẹ tó bí ọmọ ọdún mélòó?
Ọmọ kékeré ládẹ́rọ̀yà, at least mi ò tí wọ 50 ọdún, mi ò tí wọ 50.
Ẹ bí ọmọ ọdún mélòó lẹ tó, bàbá wa?
Láàárín méjì, 40 and 50 náà ni.
40 and 50.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa ní 41 years làwọn o.
Ẹ̀wẹ́
Bàbá wa ní 49 years làwọn. Ẹ láàárín 40 and 50, 41 àbí 49 náà ni ìkànnì méjèèjì.
Ẹ ọmọ kan bẹ̀.
Ẹ̀mú ìjọba ti wù yín bẹ̀. Ẹ Ọlásùnkànmí Aríyìí bí máníjà abèjèjì, ẹkú àbọ̀ o. Àwọn bàkà spicy, àwọn bàbá ló ń ta bò ní. Wọ́n ní bàbá ló ń ta one. Oṣù ọ̀jù, oṣù ọ̀jù, oṣù ọ̀jù. Ẹ má wọ́rì, a wà lórí ètò, a wà lórí ètò. Bàbá wa, wọ́n lè lọ perform níbì kan lálẹ́ òní.
Bẹ́ẹ̀ni.
KOF Cafe.
KOF Cafe.
Ṣé ẹ lè sọ àdírẹ́sì ibẹ̀ àbẹ́ ìrántí àdírẹ́sì?
Ní Glendale Road, Glendale Road.
Ó dà pé 4869 ní.
Yes.
4869 Glendale Road.
Glendale Road ní Bowie.
Ní Bowie.
Lágbára Ọlọ́run, ibẹ̀ láti máa ṣe gbogbo àríyá ìlànà.
Ìyá òun lẹ́ ń gbọ́ yẹn o.
So kí gbogbo èèyàn kọ́ máa bọ̀ ń bẹ̀, cause ó máa lágbára gan.
Wọ́n ló máa lágbára, ó máa ṣá prápra, ó máa lágbára.
It's gonna be Fàájì Miliki Unlimited.
Hey.
Entertainment, undiluted entertainment.
Tó ṣúọ̀jù.
For real.
Tó ṣúọ̀jù tí ò lábùlà.
Ó ṣọ tí ò lábùlà, ẹ máa bọ̀ ń bẹ̀.
Ẹ wo bàbá wa, kí n tó túmọ̀ bá àwọn ìbéèrè yìí lọ, ẹ jẹ́ sáré lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa o, torí pé ibẹ̀ láti rí kọ́bọ̀kọ́bọ̀ tá a fi ra íńtánẹ́ẹ̀tì náà. Ẹ jẹ́ sáré ṣe é lò sí wọn.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bìrì o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual. Dayo Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayo Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o.
Radio TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bùrú o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sí irú ẹni lẹ̀ yóò. Dayọ̀ Agboola. Bàbá rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yóò. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production. Babalonta Studio is the best. For sound and quality production. Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday Friday,
ti Friday, látọjọ́ Ajé dọjọ́ Jímọ̀ ni o.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn wà polówó ọjà kájébù bàjẹ́ polówó ọjà sàbóńkóhùn ẹ̀pẹ̀ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀.
+1 44 376 085 783. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájébùgbàjẹ́.
Yes. Olórin wa náà lẹ́ ń gbọ́ yẹn o, òkè ni mo wà náà pé táìtù eléyìí. Mo lẹ́yìn èyí wa tẹ́ ń wọlé, Primate Àjàó ṣàánú, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ má bínú pé àwọlé lórí Sami Dayọ̀ Agboola lónìí, ibi tá a ti ń tẹ bọ́tì, tá a ti ń tẹ bọ́tì orí Dayọ̀ Agboola rédíò TV ló lọ bọ́ sí. Ẹ má bínú ẹ̀yin èèyàn wa. Sùnbọ̀ Akitì, mo rí yín o, ṣe lè bá kí lára àwọn èèyàn yín tán wọlé?
Adéọlá Alálẹ́yẹ, àwọn tèmi látàbẹ́kúta, OGTV, ẹ ṣé gan ni o.
Wọ́n kì í yín o.
Ṣẹ́gun Ṣeun Marcus, àwọn tèmi ni ẹni Maryland. Samuel Adéoyè Ọlọ́jẹ̀dẹ̀, all the way from Nigeria. Ẹ ṣé gan, akí o. I love you all. Thanks so much.
Wọ́n lẹ̀ ṣeun, wọ́n lẹ̀ ṣeun, wọ́n lẹ̀ ṣe ló jẹ́ bẹ́ẹ̀.
Ẹ ṣé gan ni, àwa náà kí o.
Wọ́n kì í yín, èmi gan kì í yín, gbogbo yín mo kí. Aṣíwájú Àfọlábí Tony Akínọ̀nù, Triple A Promotion, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ẹ wò ó, Adéròyà rèé nílẹ̀ àgọ́dọ̀ wa, bàbá wa Adéròyà, ẹgbọ́n ni wọ̀nyí náà.
Lọ́wọ́ yìí o, orin mi ló ń gbọ́. Lọ́wọ́ yìí o, ìlú mi ló ń jó.
Àwọn ọlọ́kọ̀ dùdú lẹ́ẹ̀kan yẹn o, wọ́n tún ti yí mọ́ fújì. Ó ṣe kí ni ó ṣe bárabàrà.
Ó yà ní Malaysia, gbogbo Dubai, ìmọ̀ Saudi, mẹ́ta ní Mẹ́dínà, Jerusalem.
Iléèwé wo lẹ lọ? Bóyá ẹyọkan lẹ fẹ́ sọ fún wa ní, àbí mẹ́jọ, àbí 12? Ẹ sọ fún wa lára iléèwé tẹ́ lọ.
Mo lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, primary school, mo lọ sí secondary school, mo dẹ̀ lọ sí college ní London, Lewisham College. Ibẹ̀ mo ti lọ ṣe music.
Òun lẹ gbọ́ yẹn o. Wọ́n láwọn lọ sí Lewisham College ní London, ibẹ̀ làwọn ti lọ kọ́ music, àwọn lọ ilé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti secondary. Ẹ bàbá wa, wọ́n ní báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin tẹ́ ń kọ o? Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin?
Ṣọ́ọ̀ṣì láti bẹ̀rẹ̀. So inú ìjọ láti kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà táwọn ọmọ kékeré. So a máa ń fìlù ṣeré ńgbà yẹn. So a dẹ̀ máa ń kọrin, àwa nínú ẹgbẹ́ akọrin Anglican Church ńgbà yẹn lábẹ́òkúta. So ibẹ̀ láti bẹ̀rẹ̀. So díẹ̀ díẹ̀ díẹ̀, ìgbà tó di 1984, àwa náà darapọ̀ mọ́ àwọn onífújì kan lábẹ́òkúta ńgbà yẹn. So as a very young drummer, nísàlẹ̀ ìjọ.
So ẹ máa ń lùlù?
Ààyè iṣẹ́ mi gangan nìyẹn. Mi mọ̀ pé máa kọrin. Mi tẹ̀ pé mo máa ṣèlẹ́kùn orin ìlú yẹn gangan ni mo rò pé màá lù làláì mi. Kó tó di pé nígbà tá a bẹ̀ sí ní ṣe lọ, orin bá tún yí wọ̀, àṣé orin gan wà níkùn.
Níkùn.
Alórin níkùn.
Eli kàbíkàbí.
Alórin lọ́gọ̀ọ́.
Adéníyì Adélékè, mo rí yín o. Wọlé Akínyẹdé, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Olúmídé Babson, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yẹn rèé o láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ bá wa lu àwọn èèyàn yín lọ́gọ̀ọ́ ẹnu, àwọn èèyàn yín tán wọlé.
Àwọn tèmi ní London lánàá, ẹ ṣé gan ni o. Thanks for joining us. Ìdáyà Olúfẹ́mi Fẹ̀kúnbà láti Nàìjíríà, thank you very much. SOJ Ọládípọ̀, ẹ ṣé gidi gan ni o, all the way from London, all the way from Nigeria. Ẹ ṣé gan. Ọládípọ̀ Fẹ̀kúnbà Fẹ́mi, àbúrò mi láti Abẹ́òkúta, Nàìjíríà.
Gbogbo yín la kí o, ẹ ṣé, ẹ kú àbọ̀.
Ẹ ṣé gidi gan ni.
Malik Ashraf, mo kẹ́yìn náà o. Malik Ashraf, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Ruth Ọládé Adéjùmọ̀, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yáyẹn rèé o. Yes, àlejò wa Prince Adéròyà rèé, òyìnbó oníjùjú, òyìnbó oníjùjú. Bàbá wa, wọ́n ní ta ni ọ̀gá tó kọ́ yín níṣẹ́ orin tẹ́ ń ṣe o?
Ebenezer Obey ni.
Lẹ́yìn ń wò.
Àwọn ni mò ń wò gẹ́gẹ́ bí mentor àti bí role model mi. So mo dẹ̀ ti bàbá náà ti pè lọ́mi yẹn, bàbá commander fún wa pé Adéròyà, kí làṣírí Obey ẹ̀ tó ń kọ yìí? Mo ní bàbá, mo ní wẹ̀, mo ní I'm a follow follow member of Obey band, so mi ò ń ṣe ID card carrying member of that band, but àwa náà a máa ń tẹ̀lé wọn. Tó bá dẹ̀ fẹ́ gbé nǹkan, káyà sáré bá wọn gbé. Ìgbà yẹn, èmi àti ọmọ wọn tó lù àjọ ń ṣọ̀rẹ́, máa ń lọlé wọn ní Ìkẹjà. Tó máa ṣe rehearsal, àjọ máa wà ń bẹ̀. Tó bá dẹ̀ ní show náà, máa tẹ̀lé wọn lọ. Kó tó bá fẹ́ gbé, tó bá ṣe sáré fọwọ́ gbé, máa yà sáré, máa yà join wọn. So gbogbo ìgbà yẹn lèmi náà ti ń wo ẹnu bàbá yẹn, tí mo ti ń tí bá délé, màá lọ sí wọn jẹ, bá délé, màá lọ sí wọn jẹ. So bí mo ṣe ń sí wọn jẹ díẹ̀ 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 yẹn, Bó ṣe di pé ó Bó ṣe dùn nìyẹn o, bó ṣe dùn nìyẹn o.
ló bá ń wọrẹ. dùn. Pé wọ́n ṣe dára ọṣẹ. Òun lẹ́gbọ́n yẹn o. Ẹ̀ẹ̀kan tó ń kọrin, ẹ rò pé bàbá Òbé ni ẹyin. Mo wá níta ni ó kọ́ wọn lórí wọn láwọn àwọn tiẹ̀ máa ń ṣe follow follow ni. Àwọn ò tiẹ̀ mọ̀ pé àwọn máa tẹ̀lé, àwọn máa bá bẹ̀rẹ̀ sí kọrin yẹn, àwọn máa ràn wọ́n lọ́wọ́ káwọn ẹrù kan kan kan. Ẹ̀yin náà gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ fúnra yín.
Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìpilẹ̀ṣẹ̀ ọlọ́gbọ́n ni.
Ẹ rí i pé ọ̀ríjítà jùjú lélẹ́yìí, ó ṣá poroporo. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Àlejò wa tòní, Adéròyà ni o. Adéròyà, Adéròyà, Adéọba Adéròyà náà ni. Ẹni bá kọ́ ní bàbá Òbé ẹ, àwọn gan ó ṣá parapara. Bàbá wa, wọ́n ní ṣé ẹ ti ṣe ìgbéyàwó?
Ah, mo ti ṣègbéyàwó, mo ti níyàwó, ẹ ṣé o.
Wọ́n ní ẹ̀yin olórin báyìí, wọ́n ní ìyàwó yìí ju bóyá bíi 10, bíi 12, bíi 15 lọ. Mélòó títí yín dákun bàbá?
Ah, ojú kan làdá ní.
Tó bá ti di méjì.
Tó bá ti di méjì, ó ti di dànù.
Ìdànù. Bàbá wa níyàwó kan làwọn ní o. Bàbá wa ní abẹ́ lọ́wọ́ yín pé ṣé ẹ ti bí ọmọ?
Ah, mo ti bímọ, mo bókùnrin, mo bóbìnrin o.
Àwọn ọmọ Àwọn ọmọ.
Mo ti gbá àwọn ọmọ, àwọn ọmọ ológo.
Ee, Yorùbá ní wọn kọ́ ọmọ fọlọ́mọ, ṣùgbọ́n l'Amẹ́ríkà àwọn ọmọ kọ́ ọmọ fọlọ́mọ torí kẹlẹ̀ file tax. Àwọn ọmọ yín tó mélòó, bàbá?
Ẹ ọmọ Yorùbá lèmi o, à ń kọ́ ọmọ fọlọ́mọ o. Mo bọ́kùnrin, mo bọ́bìnrin, kò dẹ̀ sí kẹta ọmọ.
Ẹ̀bóbìnrin. Kẹta ọmọ.
Ah,
Ó dáa, ó dáa, ó dáa o. Bàbá wa, kìíní òun ó dà pé ẹtún scroll ẹ̀ lọ sókè, ẹ kàn tún scroll ẹ̀ díẹ̀díẹ̀, lọ́wọ́ kọ̀ọ̀kan, lọ́wọ́ kọ̀ọ̀kan, mọ́jọ pọ̀ díẹ̀díẹ̀. Ẹ máa wá rí live yẹn, wà dọ́gbọ́n tẹ̀ ẹ́.
Fóònù yẹn ń bínú ni, ó ń bínú ni, ẹ má dá lóhùn. Ó dá ẹtẹ́bi tó orúkọ yín wà, ẹtẹ́bi tó orúkọ yín wà. So ẹ wà bẹ̀rẹ̀ sí ní scroll ẹ. Ẹ̀yin èèyàn wa, orí ètò Ṣọ́wọ́nyá la wà o, pẹ̀lú àlejò wa, bàbá wa Adéroyà. Àwọn náà wà lórí ètò, ẹ kàn máa scroll ẹ lọ. Kí ni yẹn ò fẹ́, ó kò fẹ́ lọ ni, kò fẹ́ lọ ni. Ó ní olóṣù yẹn. Ó dá bàbá wa, kí ni wàá rí pé kò jẹ́ kẹ́ ẹ farabalẹ̀, ṣùgbọ́n ẹ tí ò bá ti ṣe lọ́tẹ̀ yìí, ẹ fi lọ́rùn lẹ̀ kó máa ṣeré títí ẹ̀.
Báyọ̀ kó náà ti jẹ́ wa Mayor of Baltimore.
Mayor, mayor.
The mayor Mayor of Baltimore.
kan.
Thank you, my brother.
Mayor kan, Baltimore kan.
Ó ṣé gan ni. Baltimore kan.
Ẹ Súnbọ̀ ọmọ Akitì, wọ́n ní Lord of Miliki live in KOF Sports Cafe.
Yes o.
4869 Glendale Road, Bowie, MD, November 2nd. Ìyẹn lónìí náà ní.
MD 20
Come and experience good music from Prince Aderoya full band tonight. Ẹ wo, ó máa ṣe kí ni, ó máa ṣá prápra. Ẹ wá pàdé wọn o lálẹ́ òní, ẹ wá pàdé wọn lálẹ́ òní ní KOF, ní KOF, ẹ wá pàdé wọn. Bàbá wa, wọ́n ní kábẹ̀rẹ̀ lọ́wọ́ yín pé àwọn ìlú wo lẹ ti rìn lọ, àwọn ìlú wo lẹ ti rìn lọ ní orílẹ̀-èdè ayé yìí?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ṣàṣà níbi tá àti ìdí ọpẹ́ ní fọlọ́run, Amẹ́ríkà la wà yìí, àdúpẹ́. Eléyìí ò ṣàkọ́kọ́ lóyà ní Amẹ́ríkà. Mo ti lọ sí London láìmọye ìgbà, láti tí n bá máa kàlẹ́ méjì. Mo ti lọ London sí àti tó ọdún 14 tí mo ti ń lọ, tí mo ti ń bọ̀. A ti lọ sí Dublin, a ti lọ sí Europe, a ṣáà ti lọ káàkiri káàkiri.
Káàkiri.
A dẹ̀ tí ì dúró náà.
Ẹ̀ tí ì dúró náà.
Bẹ́ẹ̀ ṣe ń lọ.
Àwọn ìlú méjì kan ṣe wà ní mo máa sọ pé káwọn àlejò wá lọ.
Ẹ̀yẹ́ dẹ̀
Afghanistan àti Iraq, ìgbà wo lẹ́yìn fẹ́ lọ síbẹ̀?
Ẹ àyẹn kò tí ì yá báyìí.
Ẹgbẹ́ ẹ̀yìn àlejò náà wá yìí.
Afghanistan.
Ẹlẹ́kà ti lọ London, ẹlẹ́kà ti lọ sí Amẹ́ríkà, kí ló dé náà fẹ́ lọ Afghanistan àti Iraq? Báwọn èèyàn ló wà ń bẹ̀.
Ọ̀lẹ́mẹ̀wọ̀jà, ọ̀lẹ́mẹ̀wọ̀jà, ẹ̀yẹ ká fílẹ̀ báyìí.
Ọ̀lẹ́mẹ̀wọ̀ ọjà.
Ọ̀lẹ́mẹ̀wọ̀jà o.
Ah, ó dáa o.
Ó dá fún bàbá ọ̀lẹ́ ọlọ́run á dá fún bàbá èmi àti ẹ̀. Afghanistan yẹn, wọ́n sì máa ṣe.
Mo tún pọ̀wé mi lónìí.
Wọ́n máa ṣe fàájì.
Adéwálé Ọlọ́lá ọ̀lẹ́ wọn ló mèwọ̀ ọjà. Máyọ̀kú Ògúnbóyè, mo rí yín o, mèyọ́ kan.
Mayor of Baltimore.
Wọ́n ní wọ́n lọ brother.
Wọ́n lọ brother.
Adéwálé Ọlọ́lá, wọ́n ní ẹ̀kú àlejò. Sùnbù Akíntì, mo rí yín o, mo rí yín, ẹ kí àwọn èèyàn yín tán wọlé.
Ọmọ Balógun, mo kí Tóyọ̀dé Dínà, mo kí Honourable Akínyẹtún, ìyàwó mi ní Ọmọlọ́lá. So àwọn náà kí wa láti Nàìjíríà. Mo kí Prophet Adéyẹmí Olúgbénga all the way from Nigeria. Mo kí ọ̀rẹ́ mi Akígbayì Adéọlá Orídàtì, ẹ ṣé gidi gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo káàbúrò mi náà, Alábí Akínyẹtún, àti gbogbo àwọn team mi ní Nàìjíríà, àwọn Adéròyà organization members tó wà nílé, mo kí o lágbó náà, ayọ̀lá máa ríra o.
Gbogbo yín náà kí o, báyẹn kí yín nǹkan mọ́ dáhùn kí n sì mọ́ gbọ́n bí. Bàbá wa, wọ́n ní ẹ dákun, wọ́n ní album mélòó lẹ ti ṣe o? Ó tó album mélòó lẹ ti ṣe?
Eléyìí tẹ́ ń gbọ́ yìí ní ìkẹta.
Kẹta.
Ìkẹta lélẹ̀.
Bàbá wa ní album mẹ́ta làwọn ti ṣe o, album mẹ́ta làwọn ti ṣe. Ẹ wọ́n wá ní kábẹ̀rẹ̀ wọ́n yín pé iṣẹ́ míì ló lẹ lè ṣe lẹ́yìn kẹ́ ẹ kọrin o. Iṣẹ́ wo lẹ tún lè ṣe lẹ́yìn kẹ́ ẹ kọrin?
Ah, iṣẹ́ tí mo tún lè ṣe, wẹ́, iṣẹ́ tí mi ò lè ṣe, ṣùgbọ́n iṣẹ́ tá à ń ṣe yìí, iṣẹ́ ìlú yìí, ó tó jókòó tì. Iṣẹ́ tá à ń ṣe, ó ti tó jókòó tì. Tẹ́ ò bá ní sí àṣejù ńbẹ̀, orí màálù ó tó ọmọdé mu gàrí o.
Àtúwájú ọmọdé oníjẹkújẹ ńkọ́?
Ah, so iṣẹ́ yìí náà tá à ń ṣe, kódà kò fàyè lẹ̀ gan kí n ṣiṣẹ́ mi. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mi náà máa ń ṣiṣẹ́ broadcasting tẹ́ ń ṣe yìí. So ṣùgbọ́n gbà tó di pé iṣẹ́ yìí fẹjú gan, Àyè ò sí mọ́ rárá.
Ẹ̀wá ráàyè.
So orin ò music kò jẹ́ kí n ráyè ṣe any other one.
Òun lẹ́gbọ́n yẹn o, wọ́n ní orí màálù ó tọ́ ọmọ eke mu gàrí, pé irun orí ti tó àṣejù irun àyà, irun ibi tó tún kù náà wọn fẹ́ sọ̀yún wọn lórí tó. Wọ́n níṣẹ́ orin gan ó táwọn jókòó tì, pé so àwọn ò sọ pé àwọn fẹ́ múṣẹ́ míì mọ́, pé iṣẹ́ míì táwọn fẹ́ mú mọ́, àwọn ò ní sọ. Bàbá wa, wọ́n ní oúnjẹ wo lẹ fẹ́ràn jù nínú oúnjẹ tó ń bẹ ní gbogbo ilé ayé yìí o?
Ah, mo máa ń like ẹ̀bà ń tèmi o. Mo like ẹ̀bà gan o.
Ẹ̀bà tútù àbẹ́bà gbóná?
Ẹ̀bà tútù. Ẹ̀bà taná.
Ẹ̀bà tàná.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa fọwọ́ ṣù báyìí.
Bẹ́ẹ̀ ni, màá fọwọ́ ṣù dáadáa. Pẹ̀lú ọbẹ̀ ewédú tá à ń pè ní eyọ́ lábẹ́òkúta, Eyọ́ là máa ń pè.
Eyọ́. Ó lẹ́gbọ́n yẹn o.
Tàbí kí ní bí ọbẹ̀ àpọ̀n.
Àpọ̀n.
Wọ́n fẹ̀fọ́ sínú ẹ̀.
Àbí ọ̀gbọ̀nọ̀.
Ọgbọ́n ẹ ṣe.
Ṣe ṣe ṣe.
Ẹ ti pákú bẹ́ẹ̀ yẹn.
Àti pákú. Bàbá wa ní àwọn like ẹ̀bà tútù.
Àti ọbẹ̀ gbọ̀nà. Ẹ máa ń jẹ ìkọ́kọrẹ́ náà?
Ah, ẹ̀kọ́kọ́rẹ́ mi ò mọ̀ jẹ́ o. Ẹ̀ṣọ́ náà kí wa láti London. So Ẹ̀ṣọ́ Promotion, ẹ ṣé gan ni o.
Ẹ̀ṣọ́ Promotion, kí yín o.
Táyé Fáṣínà Infinity. Ẹ ṣé gan, ẹ ṣé gan ni o.
Infinity, akínyín o. Gbogbo yín la kí.
Yeah, thank you.
Adémọ́lá Ziko, akínyín o. Wọ́n ní ẹkú ètò.
Ọlábàmbọ̀ Odu, àbúrò mi, ẹ ṣé gan, thank you very much láti Amẹ́ríkà.
Adédayọ̀ Alfred Àwáyé, akẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Gbogbo yín la kí. Tòkunbọ̀ Ọlọ́pàdé, Adédayọ̀ Alfred Àwáyé, Adémọ́lá Ziko, gbogbo yín la kí. Ẹ káàbọ̀ sórí ètò wa, ẹ káàbọ̀. Bàbá wa, wọ́n ní oúnjẹ wo wálẹ̀ fẹ́ràn rárá rárá tẹ́lẹ̀ pé tẹ́lẹ̀ wá di gẹ́gẹ́ wò pé ẹ̀rọ ló máa jẹ́?
Ẹ bóyá kàn máa oúnjẹ ṣàwámà kan ní kinní kan ṣàwámà.
Ẹ jẹ ṣàwámà.
Àwọn oúnjẹ òyìnbó yẹn mi ò.
Ẹ jẹ spaghetti.
No.
Ẹ jẹ burger, ẹ jẹ Indomie.
No, mi ò jẹ gbúrò.
Wọ́n láwọn ẹ̀jẹ̀ yẹn, wọ́n ní oúnjẹ tó ṣe é bù pápápá, tó ṣe é rámú gírí, tó horu yè.
Ẹ pápápá Bẹ́ẹ̀ni.
Oúnjẹ táwọn fẹ́ nu.
Mo kí Numbers náà láti London.
Wọ́n kí yín o.
Numbers. So, Princess Mọ́bọ́lá Numbers láti UK, ẹ ṣé o.
Numbers láti London, wọ́n kí yín. Wọ́n kí yín o, Princess Numbers.
Thank you very much. Ẹ ṣé gidi gan ni.
Wọ́n kí yín.
SOG Ọládípọ̀, Ẹ̀ṣọ́ Adékúnlé. Thank you very much.
Ẹ mọ̀ kí àwọn tí yín bá ṣe ń wọlé bẹ́ẹ̀.
Ẹ ṣé gidi gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Àyè wà, àyè wà.
Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o.
Ìkéde tẹ́ ẹ̀ sanwó fún ni, ẹ mọ̀ kí wọn.
Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o.
Bàbá wa, wọ́n wá ní nílé ayé yìí o, wọ́n ní ọjọ́ wo nínú yín dùn jù rí tẹ́ wò pé, ah, èmi ló ṣèyí fún Olúwa, bàbá mi ò ṣeun, ọjọ́ wo níná?
Ọjọ́ tí mo bí ọmọ mi fún àkọ́bí mi, inú mi dùn.
Ìyá.
Then ọjọ́ tí mo kọ́kọ́ gba físà lóyìnbó gbàrà, mo gba físà London, ah, inú mi tún dùn lọ́jọ́ yẹn.
Inú yín tún dùn. Ìyá, ẹ ti sọ méjì, ẹyọ kan ní ẹsọ méjì, àǹfààní yín fún yẹn. Ẹbínú ṣàwà tèmi tọ́pẹ́, mo rí yín o, ẹ kú àbọ̀. Elijah Kúmú yìí, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́yà rèé láti Dayo Agboola Radio TV. Ẹ wo àlejò wa tó wà lórí ètò.
Olúwa ṣínà Ayọ̀mí Àmọ́dù àgbà ọ̀rọ̀, ẹ ṣé o, from Family Radio látàbẹ́kúta, ẹ ṣé gidi gan ni o.
Àgbà ọ̀rọ̀, akínyín o, akínyín, akínyín, ẹ kú àbọ̀. Bàbá wa, wọ́n wá ní ọjọ́ wo ló dà yẹn pé wọ́n ní èyàn ojú ọ̀run ò lè dúdú kó mọ̀ funfun kó mọ̀ ní dúdú kan, pé ọjọ́ wo ló dà yẹn pé kò dùn mọ́ yín nú, tí ó rí bákan lé pé inú yín dùn lọ́nà kejì?
Ah, ọ̀rọ̀ yẹn mi ò fẹ́ máa rántí ẹ̀. Ìjọ́ tí mo lùsì ọmọ mi kan báyìí. Ah, ọjọ́ yẹn, ọjọ́ burúkú, èṣù gbomi ni o.
It is bad day, devil take water.
Orí stage. Yes, lọ́dún náà lọ́wọ́, orí stage ni mo wà.
Tó wá sọ fún yín.
Tó pè mí.
Ẹ ju microphone lẹ́ẹ̀kẹ́ mọ́ sá lọ.
Ah, mo ju microphone lẹ̀, mi sá lọ, but mi ò lè control emotion mi.
Ẹ lè kọrin mọ́.
Mo tún pàpà kọrin náà, ah, iṣẹ́ ta ti gbowó ẹ̀ sọ láti ṣe sàwọn ní party gan ní Adéroyà, ṣé wàá lè kọrin báyìí ṣá? Mo ní màá try. Ah, ojú ọ̀run dúdú, seriously wẹ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run dẹ̀ ti dá ìkólọ mi padà.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Òun lẹgbọ́n yẹn o, wọ́n léèyàn ò lè gbáre kó wọ́n gba bí ọjọ́ kan, ṣùgbọ́n ibo oore tó wà nínú ẹ̀ lọ́lọ́run mọ̀ fún wa.
Àmín.
Bàbá wa, wọ́n wá ní pé ká béèrè pé níjọ́ iwájú tí ẹ bá tẹ̀ sọ pé ẹ fẹ́ kọrin mọ́, kí lẹ wish àti dì? Ká lè sọ pé mo ti dàgbà dé stage kan.
Iṣẹ́ Olúwa ni máa ṣe o.
Iṣẹ́ Olúwa bíi bó o, èwo ń bẹ̀?
Iṣẹ́ Olúwa ni o.
Ẹ fẹ́ di lèmọ́mù ni àbí ẹ fẹ́ di bíṣọ̀bù?
Ajínrere ni. Ajínrere náà ni.
Evangelist.
Àwọn máa ṣiṣẹ́ Olúwa, a máa wàásù Jésù káàkiri.
Wọ́n níṣẹ́ Olúwa làwọn máa ṣe, àwọn máa wàásù.
Ìta máa parí ẹ̀ sí nìyẹn.
Ṣe bẹ́ẹ̀ tí wàásù lọ́wọ́lọ́wọ́ Ẹ ti ní ṣọ́ọ̀ṣì?
Àti ń wà báyìí. Mi ò tí ì ní ṣọ́ọ̀ṣì.
Ẹ tí ní ṣọ́ọ̀ṣì.
Mo sì máa ní lágbára náà.
Ọ̀dà àwọn owó tí wọ́n ti ń pa ẹ̀ máa kó wá máa bá yín lọ fi kọ́ ṣọ́ọ̀ṣì.
Kò sí wàhálà.
Ẹ fẹ́ sọ mí lẹ́nu, wọ́n ní òsì wàhálà. Bàbá wa, wọ́n ní ìlú wo ló wù yín láti dé? Àwọn pẹ́ lẹ́ẹ̀tì ní gbogbo ìlú tán, ìlú wo ló wù yín lọ́wọ́ pé òkè ó yá, visa rẹ̀ rè, ẹ wá máa lọ, tó wù yín ẹ fẹ́ lọ?
Kò sí ìlú tí mo fẹ́ tọ́lọ́run ti ṣe físà fún mi nípò rẹ̀ fẹ́ lọ́wọ́.
So kò síbi tẹ́lẹ̀ lọ báyìí.
Nǹkan tí mo kàn fẹ́ ni pé kọ́lọ́run ṣáà máa ṣọ́ mi lọ, kó dẹ̀ máa ṣọ́ mi padà bọ̀, kí n máa lọ, kí n máa bọ̀ láti àlàáfíà, kí nǹkan má ṣe ọmọ mi, kó má ṣe ìyàwó mi, kó má ṣe ọmọ ẹgbẹ́ mi, kó má ṣe ọ̀rẹ́ mi, that's all.
Sùnbọ̀ Akitì, wọ́n ní "Buster Buster set my stuff test Pastor Church."
Ọmọ
Àkínná sọ yìí, ẹgbàá mi o, tálẹ́kọ̀ọ́ yẹn fún ṣé iná sọ sí?
Èmi kọ́, kì í ṣe mi o.
"Buster Buster set my stuff test Pastor Church." Irọ́, mistake ni, ọ̀dọ̀ wa kọ́lẹ̀ ká ìjú sí.
Kọ́lá tó fi hàn sí.
Kọ́láwọlé Òdúwálé, mo rí yín o.
Oyè Yínká Fáṣínà Infinity.
Ẹ kú àbọ̀.
Ìyàwó Balógun, ìyàwó ẹ̀gbọ́n mi láti London, ẹ ṣé gan ni o. Aya Balógun, ẹ ṣé gidi gan ni o. Balógun ìjánu ayé, ẹ bá ń kí bàbá o.
Ẹ bá kí Infinity Fáṣínà o.
Ok, ẹ má bínú o, mo ní kí n sáré kó kinní ń kúrò ní lójú kinní ni ká lè ráàyè tún wọ nǹkan mi. Bàbá wa, wọ́n ní pé ta ni èèyàn kan tẹ́ ẹ wò pé ó wù yín láti fojú kàn, tẹ́ bá dẹ̀ wá rí ẹni yẹn, ìbéèrè wo lẹ béèrè lọ́wọ́ ẹ̀?
Kó ṣe yàn òye mi ò, ẹni tí mo fẹ́ fojú kàn.
Ẹ àmùkẹ́ ti rí oríṣiríṣi èèyàn, ẹ̀yin olórin, ẹ mọ́ rí èèyàn lóríṣiríṣi.
Bóyá kí n fojú kan Dangote àbí kí n fojú kan Buhari.
Ìbéèrè wo lẹ máa béèrè lọ́wọ́ Dangote tẹ́ bá rí? Ìbéèrè wo lẹ máa béèrè lọ́wọ́ Buhari tẹ́ bá rí?
Màá ní Kó mú tèmi fún mi nì.
Ah, ṣé Dangote gbowó lọ́wọ́ àwọn èèyàn ni?
Ah, bẹ́ẹ̀ ni, Dangote ó mú fáwọn èèyàn, kó mú tèmi fún mi tàbí irú Glo yẹn. But tí bá rí Buhari, the president wa, kó kàn fún mi ní national honour lásán yóò tó fún bàbá wa Òbí àtàwọn sọ nìyẹn.
Ó kà fún yín nìyẹn.
Ó fi dá mi lọ́lá.
MON.
MO MFR, something like something like that.
Member order of MON kìíní CG kìíní kan, ó kà fún yín ní ọ̀nà yẹn.
Kò sẹ́tì nǹkan rí o, something like that.
Òun lẹ́gbọ́n yẹn o, wọ́n làwọn fẹ́ rí Dangote tàbí káwọn rí Buhari.
Àbí kí n rí Glo.
Tàbí káwọn rí Adenuga.
Adenuga, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ò fẹ́ rí Trump?
Trump, wẹ́, mo fẹ́ rí Trump náà.
Kí lẹ́ máa béèrè lọ́wọ́ ẹ̀?
Màá kàn sọ fún pé kó tẹ̀ jẹ́jẹ́, kó ṣe sùúrù.
Pé àwọn ẹyẹ wà ní Nàìjíríà o.
Pé kó ṣe díẹ̀ díẹ̀.
Àwọn ẹyẹ òde àfò wá láti jọ ẹ̀kan wá bá.
Kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n lọ́ọ́ bá lọ́kọ àjẹ́ lọ́kọ oṣó.
Bẹ́ẹ̀ni.
Òun làwọn ẹyẹ lọ́wọ́ òun nípa àwọn ẹyẹ òṣèlú ìka torí ẹgbẹ́ ti gbé kúrò mbẹ́. Wọ́n ní òní wọlé, ó tún wọlé. Ẹ bàbá wa, wọ́n ní ìmọ̀ràn wo lẹ́lẹ́gbẹ́ àwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn tó fẹ́ máa ṣe irú iṣẹ́ tẹ̀yìn ń ṣe yìí o?
Nǹkan tí màá sọ fún ọ ni pé kọ́ tẹpá mọ́ṣẹ́, kọ́ má ṣọ̀lẹ, kọ́ má ṣọ̀lẹ, kọ́ dẹ̀ máa ṣe research.
Kọ́ máa gbá research.
Bẹ́ẹ̀ni, kọ́ dẹ̀ wà focus.
Kọ́ tó focus.
Kọ́ wà focus.
Ẹ tẹpá mọ́ṣẹ́, ẹ mọ́ṣọ̀lẹ, ẹ máa ṣe research, ẹ dẹ̀ wà focus.
Kọ́ dẹ̀ ṣetán láti endure, perseverance, endurance, torí pé inú iṣẹ́ yìí náà, ẹni máa pé mo ṣe àfẹ́yìn o.
Ẹ mo ṣe.
Ah, kò easy o, but nípa rẹ̀ ọ̀fẹ́ Ọlọ́run, tẹ́ bá ti ṣọ̀lẹ, tẹ́ dẹ̀ ń gbàdúrà, mọ̀ pé lágbára Ọlọ́run gbogbo wa àdílẹ̀ lérí.
Ẹ̀yin ẹ̀yẹ wa, ẹ wò ó, láago 7 lónìí, láago 7 lónìí, ẹ pàdé àlejò wa, ẹ pàdé àlejò wa ní KOF Cafe. Ó wà ní 4869 Glendale Road, Bowie.
Bowie. MD 20
Látago 7 dago 3 òru ni a máa dá lẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá pàdé wọn, ọ̀fẹ́ lè máa wọlé o, ọ̀fẹ́ lè máa wọlé. Ẹ máa bọ̀ bẹ́ẹ̀, wá pàdé Adéroyà. Ẹ wá bá ẹ wá, ẹ mú nǹkan dání, ẹ wá fi Ẹgbẹ́rù dání.
Kọ́ gbẹ́rù dání. Ẹ má wà lọ́wọ́ fún o.
Ẹ má gbé kí pawpawo.
Ọtí o.
Ẹgbẹ́rù dání, àwọn president tó ti kú yẹn tó máa wà ní pépà yẹn, kó wọn dání. Ẹ wá pàdé wọn bẹ́ẹ̀ ní KOF Cafe, KOF Sports Cafe, 4869 Glendale Road, Bowie.
Bowie. MD 720.
Lálẹ́ yìí. Yes, ẹ pàdé wa ń bẹ̀ lálẹ́ yìí, ibẹ̀ náà máa wà o. Bàbá wa, wọ́n wá ní èwo lẹ fẹ́ràn nínú àwọn àwo tẹ́ ẹ ti ṣe o?
Kò sí àṣà ló ń bẹ̀, kò sílẹ̀ tí mi ò fẹ́ràn bẹ̀.
Bàbá wa ní kò sí àṣà lónìí gbogbo àwọn àwo táwọn ti
Kò sílẹ̀ tí ò dá ń bẹ̀.
Lydia Olúkọ̀yà, mo rí yín o, ẹ kú àbọ̀. Ṣẹ́ wà? Àlejò wa lónìí, Prince Adéroyà ní o, òyìnbó oníjùjú.
Honourable Adédayọ̀ Ayọ̀wọlé Ezekiel oya ay.
Let's go there.
Láti Nàìjíríà, láti Abẹ́òkúta South Local Government. Ẹ ṣé gan, àbúrò mi, God bless you.
Akínyìn o.
Láti Nàìjíríà.
Ẹ kú àbọ̀. Dayọ̀ Agboola Radio TV náà lẹ́wà o.
God bless. Ibẹ̀
Ẹ wo, ẹ̀yin tẹ́ ẹ bá ti download radio application wa o, ẹ lọ sórí Google Play Store, orí Google Play Store níbi ìgbà tí wọ́n fẹ́ download àwọn application yẹn, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, ó máa gbé Dayọ̀ Agboola Radio jáde. Ẹ download ẹ̀, 8 megabyte péré ni, kíákíá yìí láfi sọ̀rọ̀ yìí, ẹ download ẹ̀ tán. 24 hours ẹ máa gbọ́ radio station wa, 24 hours. Ẹ pàdé wa lórí àwọn pages yìí lórí Facebook: Dayọ̀ Agboola Radio TV ó dé ní, Samis Dayọ̀ Agboola ó dèjì, Bàbá ló ń ta ó di mẹ́ta, Dayọ̀ Agbomídé Diamond ó di mẹ́rin. Bákan náà, ẹ wá lọ sórí YouTube o, ẹ̀yẹ type Dayọ̀ Agboola síbẹ̀. Gbogbo àwọn ètò wa tá a ṣe, àwọn àlejò wa tá a gbé wá, gbogbo bí tá a lọ ṣe show, tá a lọ ṣe live band, tá a ṣe DJ, tá a ṣe MC, gbogbo ẹ̀ lẹ́ máa rí ń bẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ ẹ dẹ̀ wò ó. Ẹ tó wá lè lọ sórí Google o, ẹ̀yẹ type www.dayoagboola.com, ẹ máa wo everything nípa wa. Ẹ wà lórí website wa, ọ̀fẹ́ náà gbogbo ẹ̀. Ẹ wọ́ bẹ̀, tẹ́ bá fẹ́ search for anything, àṣìṣe iṣẹ́ tá à ń ṣe, èyàn type Dayọ̀ Agboola lórí Google, ó máa gbé jáde. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Bàbá wa, kó tó di pé aráàlú ẹ̀ ọ̀pù, wọ́n ní kẹ́ ẹ kọrin bí ìṣẹ́jú 2, ìṣẹ́jú mélòó kan kẹ́ ẹ kọ́ fún wa. Mo ti pa music o.
Ẹ̀yin tó ń fẹ́ mi, ẹ̀yin tó ń fẹ́ mi, kí wọ́n má ṣe yín o, kí wọ́n má ṣàwà, Olúwa bàṣírí yín kalẹ̀ kalẹ̀ kalẹ̀. Ẹ̀yin tó ń fẹ́ mi, tọ́ba ti joyè tó ń fẹ́ mi, kí wọ́n má ṣe yín o, kí wọ́n má ṣe mí, Olúwa bàṣírí yín dalẹ̀ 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 dalẹ̀. Ó ní Adéòlú dọ̀mọ́ ayò eré o, eré o là ó fọmọ́ ayò ó ṣe. Adéróyà dọ̀mọ́ ayò eré o, eré o là ó fọmọ́ ayò. Orí ẹ̀gbá lórí o. Adéòlú dọ̀mọ́ ayò eré o, eré o la ó fọmọ́ ayò ó ṣe.
Ẹ kọ́ ní fún Dayọ̀ Agboola àti Bàbá ló ń ta, Dayọ̀ Agboola Radio TV àti Bàbá ló ń ta, ó yá.
Dayọ̀ Agboola, kíní kan ò ní ṣe é.
Gẹ́gẹ́gẹ́.
Àjọṣe wa kò máa ní bàjẹ́ òun.
Ayé.
Bàbá ló ń ta, àníṣe kíní kan ò ní ṣe é ṣe.
Àmín, àmín.
Àjọṣe wa kò máa ní bàjẹ́ òye.
Yẹ́sìkẹ́.
Gbogbo ọ̀nà tó bá ti ń rìn, ibẹ̀ á máa dán.
Àmín.
Gbogbo iṣẹ́ tó bá ti ń ṣe bá á fèrè sí. Gbogbo ọ̀nà tó bá ti ń rìn kó máa dán.
Ibẹ̀
Gbogbo iṣẹ́ tó bá ti ń ṣe, kọ́lọ́run fèrè sí. Bó ṣe wà ní Bó ṣe wà ní o.
Ó lẹ́gbọ́n yẹn o. Dinobu, Dinobu, ọ̀gá olórin, òyìnbó olórin, òyìnbó ní piano, ẹ mọ̀ kú àbọ̀ lórí ètò. Adéròyàré o, Adéròyàré, ẹ Adéròyàré ẹ lórí ètò wa Ṣọwọ́nyá náà la wà. Bàbá wa, wọ́n ní kẹ́ ẹ fi nọ́mbà yín síta fún àwọn èèyàn wa, wọ́n lè fẹ́ pè yín. Àwọn èèyàn tó bá dẹ̀ fẹ́.
Nọ́mbà mi ní Nàìjíríà is 08034 09 34 45.
34 09 34 45, ìyẹn Nàìjíríà.
Ti Nàìjíríà nìyẹn.
Lamẹ́ríkà ńkọ́?
Ní Amẹ́ríkà, nọ́mbà mi lélẹ́yìí l'Amẹ́ríkà. Ẹ fún mi ní ìṣẹ́jú kan, ẹ ṣe káfà Because ẹ mọ̀ pé mi ò gbé bí so mi mọ́ sórí.
Wọ́n lè bá wọn ṣẹ́jú kan. Wọ́n mọ́ sórí ọ̀dà, wọ́n fẹ́ wá, wọ́n fẹ́ ṣàṣẹ, wọ́n fẹ́ jí wò.
Mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ mo fẹ́ jí wò ni o.
Mo kí yín o, Sùnbọ̀ Akitì, wọ́n ní full band, full band ló máa jáde lálẹ́ yìí. No wàhálà, no lele, no lele. Ẹ ní KOF láṣálẹ̀ yìí. Bàbá wa Akínpẹ̀lú rẹ̀, ẹ máa retí wa o. KOF ó gbàlejò lálẹ́ yìí.
Nọ́mbà mi ní Amẹ́ríkà lélẹ́yìí.
Wọ́n nọ́mbà l'Amẹ́ríkà.
240 484 5974.
240 484 5974. Ẹ bá a tún pè lẹ́ẹ̀kan sí, bàbá wa.
Yes, nọ́mbà mi ní Amẹ́ríkà.
Ní ẹ̀rí stop ẹ.
Lọ́wọ́ fẹ́ kọ́ ọ̀tí ni. So nọ́mbà mi l'Amẹ́ríkà, 240 484 59 74.
1240 484 59 74.
Nọ́mbà mi ní l'Amẹ́ríkà.
Ok.
Ti Nàìjíríà lẹ́ẹ̀kan sí.
Ti Nàìjíríà lẹ́ẹ̀kan sí.
+234 80 34 09 34 45.
+234 80 34 09 34 45. Bóyá jẹ́nu.
Méjẹ́ ni ẹ̀.
Ẹ ṣeun bàbá wa. Ẹ ká mọ round ẹ̀ up náà ni. Ẹ orin náà la máa fi round ẹ̀ up, orin tó ń ṣe yìí. Adúpẹ́ bàbá wa, adúpẹ́ pé a pè yín tí ẹ wá.
Ẹ ṣé gidi gan.
Adúpẹ́, Ọlọ́run máa bùkún yín.
Àmín lórúkọ Jésù.
Ẹ Amẹ́ríkà tẹ wà yìí náà, nǹkan ayọ̀ náà lè máa bá délé padà Ẹ bọ̀ ọ̀gá wa Dinobu, Dinobu, ọ̀gá olórin, wọ́n ní how are you?
Àmín lórúkọ Jésù. Amen. Fine, fine, thank you.
Wọ́n kì í yín.
Ẹ ṣé gan.
Wọ́n ní fine, thank you o. Wọ́n ní Hey.
Thank you very much, my brother. Dinobu, Dinobu.
Dinobu, Dinobu, òyìnbó olórin.
I'm fine. God bless you, baba.
Ọ̀gá.
Akọ́là fọmọ olórin.
Yes.
Ẹ ṣé gidi gan ni.
Yes, Umu Akiti, wọ́n nọ́mbà yẹn ní 2404845974.
Yeah, confirm.
Bẹ́ẹ̀ni, òun ló gbé jáde yẹn.
Confirm.
Ó dá o, gbogbo ilà kí o, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé gidi gan.
Ẹ pàdé wa, ẹ pàdé wa, ẹ pàdé wa ní KOF ní àṣálẹ̀ yìí láago 7 pẹ̀lú Adé Royal Band. Full band ló máa ń bọ̀ ńbẹ̀. Ẹ gbọ́dọ̀ mí sí ẹ̀, ọ̀fẹ́ ni. Ǹjẹ́ títí gbà náà, ire o, ire o, ire o.
Ire kàǹkà.
Ẹ jẹ́ ká kọrin tuntun sí, ká fi dùùrù kọrin tuntun sí, ká fi gìtá kọrin tuntun sí, ká fi símbálì kọrin tuntun sí. Ó máa kọrin,